Àkọ́kọ́ yóò máa jẹ́ message fún àwọn àfáà wa ní àdàbí, yóò máa jẹ́ message torí wípé tí ọ̀rọ̀ bá ń lọ bó ti ń lọ yìí, tí ọ̀rọ̀ bá ń lọ bó ti ń lọ yìí, ibi tí ọ̀rọ̀ náà máa padà sọ̀kalẹ̀ sí kò ní sẹ́nìkan tí ó tẹ́ lọ́rùn àtọ̀tún àtòsì. Àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì làwọn tó jẹ́ pé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ láàrin àdàbí àti Markazi, àwọn máa dúró dúró wípé àárín làwa wà o, kọ́ máa sọ̀rọ̀ sí Sheikh Kamel, kọ́ máa sọ̀rọ̀ sí Sheikh Adam, kọ́ máa. Ta ló fẹ́ kán sọ̀rọ̀ sí Sheikh Adam? Ta ló fẹ́ kí wọ́n sọ̀rọ̀ sí Sheikh Kamel? Kò sẹ́ni tó fẹ́. Gbogbo wa la mọ̀ pé gbogbo àwọn bàbá yẹn wàlí Ọlọ́run ni wọ́n, ẹni Ọlọ́run ni wọ́n, àfáà ni wọ́n, àmọ́ alábòsí ló máa ń ṣe báwọn. Kọ́ máa sọ̀rọ̀ sí Sheikh Adam o, kọ́ máa sọ̀rọ̀ sí Sheikh Kamel o. Ìwọ ò ṣe wo kí ló ṣẹlẹ̀, ta la alábòsí alibadi azilẹ́mù tí wọ́n fi sọ̀rọ̀. O fẹ́ dá a lọ́dọ̀ Markazi, a sì mọ̀ pálábòsí ni ọ́. O fẹ́ dá a lọ́dọ̀ Adabi, àwọn náà mọ̀ pálábòsí ni ọ́. So ọ̀rọ̀ mi kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta nínú ọ̀rọ̀ mi, òun ni fún àwọn ọmọ ìyá wa onísúfì, torí ọ̀pọ̀lọpọ̀ ni ò gbọ́ Mudirul Markazi yé nínú àwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ àwọn onísúfì. So ẹ rí bí gbogbo ẹ̀ ṣe so mọ́ra wọn. Àkọ́kọ́, àwọn àfáà wa ní Àdàbí, àfáà ní mata yablugul bunyanu yawma tamamahu iza kunta tabnihi wa ghayruka yahdimu. Bàbá ń to búlọ́ọ̀kù lé, à ń tò, à ń tò, à ń tò wípé a fẹ́ mọ odidi ilé. Ẹni tó wá yàtọ̀ sí wọ, bí wọ́n ti ń tò ó lòun wò, bí wọ́n ti ń tò ó lòun wò, a jẹ́ wípé ilé tá a fẹ́ mọ òun, a lè rí mọ́ o, àfi tá a bá ń tanra wa o. A lè rí ilé náà mọ́ àfi tá a bá ń tanra wa. Ló fà á tí mo fi sọ bàbá Khalifa Àdàbí, ọlọ́mọ àṣẹ dáadáa fún Adamallahu hayatahu wa dawlatahu. Mo ní a ti pẹ́ǹdì fídíò yìí lọ́pọ̀lọpọ̀ gbà kó tó di pé fídíò eléyìí tí mo ń ṣe, kó tó di pé mo ṣe. Mo wá rí i pé báwọn ọmọ òsè kan tó bá ń hùwà àrífín kan, wàláhì bí èèyàn ó bá ṣe insaf, wàlí Ọlọ́run ni bàbá wa Khalifa Àdàbí, ẹni tó sì nífẹ̀ẹ́ kí dáadáa máa jáde látọ̀dọ̀ wọn ni. Kódà oníkan náà àwọn zemilu mi ní Markaz, Ọlọ́run máa ń ṣe dáadáa fún àfáà náà, ó nílé kí ó sì lọrin. Fúnra ara rẹ̀ ní àfáà náà wọ́n sọ fún mi pé àwọn yíde hijira, àwọn wá kọjá níwájú ilé bàbá Khalifa Àdàbí tóní. Ọ̀rọ̀ tí mò ń sọ hijira tá a ṣe kọjá yìí, wọ́n wá ní kán pé àwọn wá pẹ̀lú àwọn ọmọ kéwú. Ilé kéwú ní àwọn aṣàlàyé, ilé kéwú báyìí làwọn, Markazi làwọn ti ṣe tán, Markazi làwọn, ọ̀dà inú àwọn dùn. Èyí tẹ̀ ń ṣe yìí ojú iṣẹ́ ni, ìwọ́de hijira tẹ̀ ń ṣe yìí, kódà eléyìí láǹfààní ju káwọn èèyàn kan kó jọ sójú kan nìkan lọ. Bẹ́ẹ̀ tí ń yíde kiri tẹ́ ń create awareness fáwọn èèyàn pé èní lọ́jọ́ hijira tẹ̀ ń ṣe gbogbo èyí, eléyìí wá dùn máwọn. Wọ́n sì ṣàdúà fún àfáà wa náà, wọ́n ṣàdúà fáwọn ọmọ kéwú. Àfáà náà sọ ọ́ débi wípé kódà bàbá Khalifa Àdàbí fún àwọn ọmọ tọ́jà àwọn ọmọ kéwú àwọn wípé ẹ gbowó yìí, ẹ fi ra nǹkan fún àwọn ọmọ táwọn tó ń dúró wípé bàbá àwa ló yẹ káwa máa fún yín ní nǹkan. Wọ́n tún dúró wípé rárá, àní tí mo fún yín, ẹ fi ra nǹkan fáwọn ọmọ yìí. Wọ́n sì ṣàdúrà fún bàbá Mudirul Markaz, wọ́n ṣàdúrà fún bàbá Sheikh Adam àtàwọn àgbàlagbà. Ẹ̀yìn òun lèmi fi ní wàlẹ́ Ọlọ́run ní bàbá yẹn. A jẹ́ wípé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ẹ̀tì bí kò wà ń bẹ̀. Ẹ má bú yẹn, bàbá Sheikh Kamel ò ní ẹ bú yẹn, bàbá Sheikh Kamel ò ní ẹ mẹ́ kẹ́ mẹ́ dà lóru, wọ́n ní ẹ mẹ́ yàkàyàkà àwọn àgbàlagbà. A jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n sọ bí bàbá wọn ti rí nù, wàlẹ́ Ọlọ́run ni wọ́n. Ẹ gbọ́. So tọ́mọ òsì kan bá wá ń sọ̀rọ̀, àwọn ọmọ jákujàku kan, àwọn ọmọ rádaràda kan tẹ́nìkankan ò bí, tí wọ́n bá wá ń sọ̀rọ̀ sí Sheikh Adam, Tí wọ́n sọ̀rọ̀ sí Mudirul Markaz, àwa ti mọ̀ wípé bàbá wa yìí wọ́n bọ́pá bọ́sẹ̀ kúrò lára àwọn wọ̀nyí, ló fi fa orin tí mo kọ wípé mata yablugul bunyanu yawma tamamahu idha kunta tabnihi wa ghayruka yahdimu. Bẹ́yìn bá ń sọ eléyìí wípé kájọ kan ní, káṣọ kan ní, ká má búra wa. Kí ló dé táwọn ọmọ jákujàku yìí wá ń ṣe báyìí? Kọ̀ǹpó, ṣakúṣakù, wọ́n pọ̀ láwọn ọmọ òfòun eléwédú àbí oníkìní kan lòún pera ẹ̀, oní tòmátì ni, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ó ṣe jẹ́ pé àwọn máa dàbí láàrin bí wípé èèyàn bú Mudirul Markaz. Kí ló fà á tí mo fi jáde ṣe fídíò yìí lálẹ́ yìí náà? Àtá alẹ́ yìí láti bí ọ̀sẹ̀ méjì ní Kamilu ti ń ṣe fídíò. Kọ̀ǹpó, Kamilu Kọ̀ǹpó ní ti ń ṣe fídíò. Fídíò tó dẹ̀ ń ṣe yìí yóò lóun fẹ́ fi mímọ̀ rinlẹ̀ ni o. Àmọ́ ẹ rí wípé ìmọ̀ tọwọ́ bọ ìjọmọlúàbí Mudirul Markaz lẹ́ẹ̀ máa rí lọ́dọ̀ ẹ̀. Ìmọ̀ sọ̀rọ̀ sí Sheikh Adam lẹ́ẹ̀ máa rí. Ọlọ́run ló ní káwa kí ó lọ́dọ̀ alájà àgbà, káwa má kékeré rédèrèdè, ká má kékeré gbá kan, ká má ṣe kinní kan. Àwọn tí wọ́n wá kéwú lọ́dọ̀ bàbá Sheikh Kamel kéwú rédèrèdè lọ́kẹ́ àbí oníbàlágà gbogbo wa. Ìwọ ló pe Mudirul káfíìr. Ẹni bá sọ yìí pé Abubakar kọ́ ló wà nù kòtò pẹ̀lú kínní àkọ́kọ́ náà ń tàbí wá. Gbogbo àwọn ọmọ jákujàku tó ń jáde tí wọ́n fẹ́ tí wọ́n ń ṣe gbogbo tó ń ṣe rádaràda yìí, ṣé Mudiru làkọ́kọ́ àfà láyé tí wọ́n sọ yìí pé Sayyidina Abubakar òun kọ́ ló wà nù kòtò pẹ̀lú Ànábì ni? Ẹ mú àdìsí wá, àwọn èèyàn yanjú àdìsí fún yín. Aya ẹ̀rí tù. Sẹ́yìn ilẹ̀ fẹ́ jáde láti tún yẹn ṣe níwọ̀n tí wò sí ẹ̀kọ́ lára rẹ̀, fákìdù shay la yu'ti. So ìwọ tí wò kọ́kọ́ sí ẹ̀kọ́ lára rẹ̀ náà, wọ́n ló fẹ́ tún yẹn ṣe. Mo ṣe ń sọ pé bẹ́yìn tí mọ́ yìí tí ẹ fẹ́ kí àwọn àlákọ̀ tó wà láàrin Markazi àti Adabi ó bàjẹ́ yìí, àwọn ọmọ jákujàku yìí ń bàjẹ́ ni o, wọ́n ń wó ni, wọ́n ń dàrú ni o. Adákẹ́ àìpẹ́ ìnílérí bú ọmọ kan náà jáde tí ń sọ̀rọ̀, àmọ́ nǹkan làwọn ní lọ́wọ́ táwọn ò fẹ́ sọ. Báwọn Sheikh Adam ṣe gbé bọ́ wọ ẹ bọ́ ṣe gbé awo wọ Ìlọrin, ọ̀rọ̀ tó tóbi tó sọ tó jẹ́ pé àwọn náà lè tọ́ bọlé alájà àgbà ni. Àmọ́ àtẹ ọ̀rọ̀ yẹn mọ́ra, tí wọ́n bá sọ ìdajì bẹ́ẹ̀ nínú ilé baba Sheikh Kamel, èyí tó dá mi lójú ni pé ẹ lè ṣe sùúrù tá a ṣe lórí ọ̀rọ̀ yẹn. Billahi al-azim, billahi al-azim, tí ọmọ Markaz kan bá jáde sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, bá a ti tutù yìí kọ́lẹ̀ tutù o. Ẹ ń rẹwà jẹ pẹ̀lú àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Tí èèyàn bá ní pírọ́blẹ́mù pẹ̀lú Sheikh pẹ̀lú Mudirul Markaz, tó dìgbà tó bá drag Sheikh Adam wọnú ọ̀rọ̀ yẹn, kátẹ́ ló ní pírọ́blẹ́mù pẹ̀lú wọn gẹ́gẹ́ bí àfa, gẹ́gẹ́ bí ọmọkùnrin sọmọkùnrin, tó o bá gbà wọ́n bàbá, torí o gbọ́dọ̀ ríru ẹni yẹn bàbá kó kọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Brọ́dà wa Habib lọ́mọ òfò yẹn, Mudiru ní brọ́dà wa Habib. Àgbàdàrú láàrin wọn àti bàbá lórílẹ̀, bàbá Sheikh Saheed rahimahullah, àgbàdàrú láàrin wọn àti wọn. So kó tó bí àwọn kan tó ń bí àkọ́kọ́ nù ní nípa èèyàn ọmọ ìyá wa ládàbí lórí wípé bàbá wa Khalifa Adabi ń jáde kòrẹ́ẹ̀tì àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ẹ má bú yẹn mọ́, ẹ má jà mọ́, kì í ṣe ìwà bàbá Sheikh Kamel, kì í ṣe kinní kan. Kọ̀ǹpó ò dákẹ́ o, ṣàkíṣàkí ò dákẹ́ o. Àwọn tá a bá bẹ̀rẹ̀ wọ́n wà máa gbé fídíò wá kiri, ó bú yẹn kan, ó ṣe kinní kan, àbòsí tí wọ́n ṣe. Nígbà tí mo ṣe fídíò kan nìyẹn, bí tí èèyàn ti mú nǹkan, àìmọye nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ tá a sọ tí ó balẹ̀ jẹ́, tí ó ba ọ̀nà jẹ́, tí ó bẹbí jẹ́, ẹ má jà sọ o. Kí Kamilu kó la ẹnu pé Mudiru ní kèfèrí lálẹ́ yìí sìn, ó tún jáde. Wọ́n sọ̀rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ ṣíà wípé ṣíà àlì kan lẹ́yìn, ẹ wo àwọn ọ̀rọ̀ rédèrèdè, ẹ̀yin bàbá, ẹ̀yin kinní kan, ẹ dìde. Àwọn bàbá wo ló rán ẹṣẹ́? Àwọn bàbá ẹ wo ló ń pè? Kí ló dé tó lè pe bàbá tó bí wọ lọ́mọ kan jáde kan wá dá sọ̀rọ̀ ẹ̀sìn? Bàbá ẹ wo ló ń pè? Níwọ̀ pọ̀npọ̀ yìí, bàbá wo ló ń pè? Tẹ́ni tí ń bá ṣẹlẹ̀, èyí ṣàkúṣàkú yẹn náà ó jáde lọ́jọ́ wo, ẹ̀yin Tìjàníyà, ẹ má jẹ́ kí kinní kan igbá kan.
Ṣé ẹni tó ń ṣe dìfáhùn fáwọn Tìjàníyà? Ṣé mùdírù tó ń ṣe dìfáhùn fáwọn Tìjàníyà? Ẹ wọ́n ti ní abalikẹ́líbù bẹ́ẹ̀ náà ló ń sọ̀rọ̀ abalikẹ́líkìn abalikín kìnnìkan kìnnìkan. Ṣé mùdírù ló sọ̀rọ̀ yìí o? Ọ̀rọ̀ náà lọ́jọ́ náà sì ni ó ní nǹkan tí afáwa Akínwùmí ta fà sí. Ìbẹ̀lẹ̀ ti kọ́kọ́ mọ̀ wípé eléyìí ní personal hatred ló ní fún Mudiru Markaz. Ṣé Mudiru Markaz ló sọ ọ̀rọ̀ yẹn? Ó ní bẹ́ẹ̀ náà ni ẹ ẹ àfáà yìí náà ló sọ wípé kìnnìkan. Ṣé Mudiru ló sọ? Tí ìjà bá ṣẹlẹ̀, táwọn kan bá ń gbógun ti Markaz náà, àwọn ní Sálàfì, ìwọ náà ni wàá jáde láti support àwọn people against Markaz. Ìgbà tó ọ̀rọ̀ máàdì ń ṣẹlẹ̀, ìwọ yìí náà ni. Ìgbà tó ọ̀rọ̀ ìwó ń ṣẹlẹ̀, ìwọ yìí náà ni. O tún fẹ́ forí àwọn oníṣúfì gbá Markaz ní ṣàkúṣàkù yẹn. Wọ́n ti wá ní clique bẹ́ẹ̀, wọ́n ti ń groom àwọn ọmọ òfò kéékèèké kan, àwọn ọmọ tẹ́bi ń pa, wọ́n nìkan ṣe fídíò tó ń fáwọn náà ní bóyá 2,000, 3,000 owó recharge card. Kọ̀ǹpó ló máa ń ṣe fídíò àwọn ọmọ yẹn, òun ló máa ń ṣe fídíò àwọn ọmọ yẹn. Ṣé ẹ wá rí? Ẹ má jà fẹnu ṣe mọ́. Kọ̀ǹpó, ṣàkúṣàkù, ṣé eléwédú àbí onímagí ni tí yín ò pera ẹ̀, àtàwọn tó bá dàbí yín, tó bá bí yín rè, challenge rè o, tó bá bí yín rè, tí wọ́n bá bí yín rè lóòótọ́, tẹ́ ẹ tó bẹ́ẹ̀ ṣe ń pera yín yẹn, ẹ sọ wípé ẹ challenge gbogbo ọmọ Markaz fún debate lórí masala kọ̀ọ̀kan. Mo rí ẹ lálẹ́ olóò challenge gbogbo àwọn ṣíà, má sọ ṣíà mọ́, jọ nítorí Ọlọ́run mo bẹ̀ ọ́, jáde lórí gbó èyíkéyìí nínú nǹkan tó bá wù ẹ́, sọ pé o challenge àwọn Markaz. Tó bá jẹ́ pé ìmọ̀ yẹn náà ló pọ̀ lára rẹ tó tó bẹ́ẹ̀ tó mọ àlàmọ́, jáde kó sọ pé o challenge àwọn Markaz tó bá bí ẹ rí. Mo tún fi Ọlọ́run bẹ̀ ọ́, tó bá jẹ́ pé bàbá rẹ ló bí ọ lóòótọ́, kọ̀ǹpó, ṣàkúṣàkù àtàwọn bí irú yín, ẹ jáde. Tó bá jẹ́ bàbá yín ló bí yín lóòótọ́, ẹ jáde. Èyí tó bá wù yín, èyíkéyìí tó bá wù yín nínú tọ́pìkì, ẹ mú un jáde wípé ẹ fẹ́ challenge àwọn Markaz. Àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ tó máa lé kọ̀ǹpó yìí sọ, ó ní ẹ̀yin bàbá ń lọ ni, ẹ dìde, ṣé wàá bẹ̀rù ẹni yìí ni? Irú èèyàn tí ò bá bí, irú àyè tí ò bá ti jáde, irú ẹni tí ò bá jẹ́, kàkà kẹ́ ẹ bá wí, kẹ́ ẹ pé, ṣé bẹ́ẹ̀ tún mọ́mọ́ lọ sọ́dọ̀ rẹ ni? Lọ́mọ kọ̀ǹpó yìí, ṣé bẹ́ẹ̀ tún mọ́mọ́ lọ sọ́dọ̀ rẹ̀? Ta ni wọ́n mọ́mọ́ lọ sọ́dọ̀ ẹ̀? Ṣé ṣàádà tí bàbá wa ìmáàmù Ìlọrin tí wọ́n lọ gbà fún ọmọ wọn, ṣé ń bí ọ́nú pọ́nmọ́ wa Markaz ni? Ṣé ń bí ọ́nú ipò ọmọ wa Markaz ni? Aláníyàn tó da làwọn, aláníyàn tó da ni wọn. Àwọn ò ṣe àsọ̀bíyà bí ẹ̀yin yìí, àwọn ò rí bí yín yìí. So àti náà a ní fi ẹ́ kọ́ mọ́bì kankan mọ́. Ẹ̀yin ọmọ yàrá aládàbí. Wọ́n ní wa man yagtarib yahsib aduwwan sadiqahu wa man lam yukarrim nafsahu lam yukarram. Ẹni tó bá wà lájò yóò máa rò wípé ọ̀tá lọ̀rẹ́, yóò máa fọ̀rẹ́ ṣọ̀tá, yóò máa fọ̀tá ṣe ọ̀rẹ́. Ẹni tí ò bá sì pọn ara rẹ̀ lé, wàláhì àní pọ́nlé. Ẹ gbọ́, ẹni bá ń bẹ lájò tí ò gbélé yóò máa rò pọ̀ rẹ̀ lọ̀tá, ọ̀tá lọ̀rẹ́. Ọmọ yìí ń lọ bàbá Sheikh Kamel mọ́ ẹ, sálàfí ni wọ́n, sálàfí ni wọ́n. Ìbéèrè rẹ fún gbogbo adábí, ṣé sálàfí ni bàbá Sheikh Kamel lóòótọ́? Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó ní kímọ̀ ni. Èwo ni èso onísúnnà ní gbogbo àwọn bàbá wa yẹn? Sheikh Adamu ni o, Sheikh Kamel ni o, bàbá ní Máàdì ní Ìbàdàn ni o, gbogbo àwọn bàbá yẹn pátá, èwo lẹ́lẹ́bọ́nú wọn? Ṣé sálàfí ni bàbá Sheikh Kamel lóòótọ́? Ìbẹ̀rẹ̀ tẹ̀já dábí ẹ ti mọ̀ pé léyìí tí eléyìí àjò ló wà, bí ó ti sọ ọ̀rẹ́ di ọ̀tá, bí ó ti sọ ọ̀tá di ọ̀rẹ́ lélẹ́yìí ń wá. Àmọ́ kínní yìí ń lọ bí tó jẹ́ wípé lọ́jọ́ tó bá kàn wá níbi tó jẹ́ pé a ní ṣe sùúrù, ẹ má láàfẹjọ́ sùn o. Tí n bá rí fídíò ẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà nígbà tí ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ ṣẹlẹ̀, tí wọ́n ní ah, mo sọ̀rọ̀ sáwọn bàbá aládàbí, mo ní sọ̀rọ̀ sí wọn, báwo yẹ sọ̀rọ̀? Mo sọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀, ohun tó ṣẹlẹ̀, ohun tó ṣẹlẹ̀ ní, ṣé ohun tí mo ṣe yìí ṣé ọ̀rọ̀ nu? Mo sì jáde, mo ṣàlàyé ọ̀rọ̀. Wọ́n yẹ iṣẹ́ ní àrífín lọ́dọ̀ mi, kí ni ó wàá fà tí ni mo fẹ́ sọ̀rọ̀ sí wọn? Mo jáde, mo ṣàlàyé ọ̀rọ̀. Gbogbo àwọn tán jẹ́ àdàbí tí mo mọ̀ nígbà náà, táwọn náà bínú, tán ṣe kínní, gbogbo fídíò tó ń ṣe ní gbogbo gbà Mò ń sẹ́ndì ẹ̀ sí wọ́n sìn. Orí ọjọ́ tí ò ní sí wípé èèyàn ó wo ti àjọṣe tó wà láàrin wa mọ́ o. Ọ̀rọ̀ yìí ti débi wípé ọmọ yìí ń faṣọ ya máa fa wà lára o. Kò máa la ẹnu sọ wípé àfáàgbà Mọ̀lánà Mudir Markaz máa lanu sọ wípé kèfèrí ni wọ́n, wọ́n ń ṣe rédèrèdè, ṣíà ni wọ́n, kíní kan. Ẹ fira yín sípò rẹ̀ o. Táwa bá ń sọ̀rọ̀ ẹ̀ sí bàbá wa Khalifa, àyẹ̀wò lẹ́wà o. Àkọ́kọ́ nù ni. Ẹlẹ́ẹ̀kejì, òun làwọn tó ń dájọ́. Ẹ lè tó lé báwọn, ẹ lè tó lé. Mudiru sọ, bàbá Mọ̀lánà Mudiru Markaz wọ́n sọ nínú àwẹ̀ yìí pé ẹ̀yin parí ìjà, ẹ máa ń lájà ni. Ẹ̀yin yanjú ọ̀rọ̀, ẹ jáde, ẹ wọ́n bú Sheikh Kameli o, ẹ wọ́n bú Sheikh Adamu o, ẹni tó bá ṣe kíníkan kíníkan. Ẹ gbọ́ nígbà tó ní Sheikh Adamu ló gbé awo wọ̀ lọ́rin, ẹ gbọ́ o, ẹ sì ń lù. Àìmọye àṣírí ń bẹ lọ́wọ́ àwọn táwọn sọ nípa Sheikh Adamu, ẹ sì ń lù. Àmọ́ gbà táwọn ọmọ kí ń jáde ń sìn, bí Sheikh Adamu ṣe rí ni, àwọn ni wọ́n kọ́kọ́ ṣe nǹkan báyìí, àwọn ni wọ́n ṣe nǹkan báyìí, ẹ lè jáde kẹ́ ẹ dá sọ̀rọ̀. Alábòsí ni yín o, alábòsí ni yín o, alábòsí ni yín o. Gbogbo àwọn ọmọ tó láwọn jáde yìí ń sìn, nípa ọ̀rọ̀ ẹ̀sìn làwọn fẹ́ sọ, ọ̀rọ̀ kìnnì kan ni wọ́n fẹ́ sọ, tó sì jẹ́ pé gbogbo wọn yìí à ń rí wọn àwọn máa dàbí lọ́jọ́ tí wọ́n sọ yìí pé bàbá tí ànẹ́bí ń bẹnu náà táwọn akóbidé sọ ibúlẹ̀wà tẹ̀sìn bá ń ta yín lára, ṣe báwa tá jáde ni. Àkàríyà àwọn tó jáde ọmọ mẹ́ríkàsì ni wọ́n, ọmọ mẹ́ríkàsì ni wọ́n. Ibúlẹ̀wà ta ló jáde lọ́dọ̀ eléyìí ọ̀rọ̀ burúkú ni. Ọjọ́ tí kan náà àwọn sálàfí yìí jáde tó ń sọ wípé kódà ẹni bá fánu ògbọ̀n ẹ̀ṣẹ̀ rẹ̀ pọ̀ ju ẹni tí ó ṣe ṣìnà lọ. Ibúlẹ̀wà àwọn ọmọ yìí wùwà àrífín. Wàláhì mo fẹ́ kí ohun mi le. Àwọn ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ, mò ń gbé sórí òṣùwọ̀n kí n tó sọ, mò ń wọ̀n wò kí n tó sọ. Wàláhì wàláhì wàláhì, táwọn ọmọ yìí bá rò pé àwọn ní ahọ́n, a ní igba ahọ́n ta lè fi sọ ọ̀rọ̀ tí nǹkan náà ò ní lójútùú mọ́. Mò ń sọ, àwọn tó sì dàbí irú mi náà, àwọn náà ń sọ. Mo rò pé ẹ gbọ́ Yorùbá. Mò ń sọ, àwọn tó dàbí irú mi náà ń sọ. Wàláhì tá a bá jáde, tó bá jẹ́ pé àtọ́nú fi shakhs àwì tọ́hán fi ashkhas, àtọwọ́ bọ gbogbo àwọn personality ẹ̀ tí gbogbo ẹ̀ á dàrú. Tá a bá mú lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, lẹ́yọ kọ̀ọ̀kan, àtọwọ́ bọ̀ tí gbogbo ẹ̀ ó fọ̀. Ẹ pé àwọn ọmọ yìí ṣàkíyèsí o. Mo dìídì mo gbọ́ fídíò lọ́jọ́ Friday meeting, mo sì gbọ́ nǹkan tí baba Khalifa sọ. Táwọn ọmọ yìí bá jẹ́ àláàlẹ́ ọmọ àdàbí lóòótọ́, tó yẹ kí baba Khalifa sọ̀rọ̀, kí ṣàkúṣàkú jáde, kí kọ̀ǹpó jáde. Wàláì, à ń tẹ nǹkan yìí mọ́ra. Fún gbogbo ẹni tá a padà wá jáde ní síta máa bínú. Anabi sallallahu alaihi wasallam, Anabi ní unsur akhaka zaliman aw mazluman. Àwọn ọmọ ìyá rẹ̀ alábòsí lọ́wọ́, ọmọ ìyá rẹ̀ tóun náà ṣàbòsí fẹ́yàn, ràn òun náà lọ́wọ́. Kìlà ya Rasulallah, wọ́n bí Anabi pé hadha nansuruhu zaliman, hadha nansuruhu mazluman. Agbọ́tẹ́lẹ̀ yìí tán ṣàbòsí fún tó ní àrùn lọ́wọ́, wọ́n bò sí ni àrùn lọ́wọ́ mọ́nà. Wa kayfa nansuruhu zaliman, bó láti wá ràn ẹni tó ṣàbòsí fẹ́yàn lọ́wọ́. Anabi ní ta'khuzuhu fawqa yadayhi, ẹ mú lọ́wọ́ méjèèjì báyẹn, jẹ́ ó mọ̀ tó ti ń ṣe yàbòsí. Ohun tọmọ Kamilu yìí ń tọwọ́ bọ̀. Ta ni wọ́? Ipò wo ló wà nù lọ́ni? Ipò wo ló wà nù lọ́ni? Tó jẹ́ pé any small thing ìwọ ló fẹ́ takò Mudiru, ìwọ ló fẹ́ wùwà ní fíìsì Mudiru. Ipò wo ló wà nù lù yẹn? Ṣé o pọ́n bàbá ọba lé ni? Kò níbo tí máa ń sọ̀rọ̀ ni. Ṣé o pọ́n bàbá ìmáàmù lé ló ń sọ pé èyí tẹ́ fi bá sọ̀rọ̀, tẹ́ fi pè sákìyèsí, ẹ mọ́ ọmọ lọ́dọ̀ rẹ ni. Ṣé o pọ́n bàbá wa ìmáàmù lé nu? À ń kìlọ̀, wàláhì, à ń kìlọ̀, à ń kìlọ̀, à ń kìlọ̀, à ń kìlọ̀. Ẹ dákun, ẹ má jẹ́ ó jù báyìí lọ, ẹ má jẹ́ ó jù báyìí lọ, torí wípé ohun táwa ń wá, àlùbáríkà gbogbo àwọn bàbá yìí là ń wá, lára tí wàá fi balẹ̀ tó báyìí. Àwọn wọ̀nyí náà wọ́n sì rò pé ẹ̀sìn lòún ṣe, ìgbà kan lòún ṣe.
Àfáà ní kam min talibin yas'a li shay'in wa fihi hilakuhu law kana yadri. Nísìnyí bẹ́ẹ̀ ni ọmọ mọ́ríkàzì náà tó pọ́nú tì bí ẹ̀bà bí ẹ̀fọ́. Wọ́n bọ́ àfa wa, wọ́n bà Sheikh Adam lórúkọ jẹ́, ẹwà ń bẹ̀. Mọ́ríkàzì yìí sì ni gbogbo ayé fi mọ̀ yín, lẹ́ fi ń ṣe wáàsí kiri, lẹ́ ń ṣe gbogbo ẹ̀. Wọ́n bà Sheikh Adam lójú jẹ́, wọ́n bà wọ́n lẹ́nu jẹ́, wọ́n bà wọ́n ní ara jẹ́. Ẹ̀ jáde rí kẹ́ ṣe dìfáwọn fún bàbá yẹn, kẹ́ sọ báfa yẹn ti rí. Àfi kẹ́ máa lérí iná kàlí, kẹ́ máa lérí gbogbo ẹ̀, kẹ́ máa ṣe jákujàku kiri. Kò sẹ́ni tó lè ṣe dìfáwọn fún Sheikh Adam. Ọlọ́run sì gbé ta fún yín. Ẹ láì mọye followers táwọn èèyàn ń retí kẹ́ sọ báfa yẹn ti rí. Kam min halikin ya abali shay'in wa fihi naja'uhu law kana yadri. Wọn ní sọ ju yín lọ. Ẹ̀kẹta nú ọ̀rọ̀ mi, wọn làwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ àwọn Tìjàníyà. Tìjàníyà ni bàbá tó bí mi lọ́mọ. Èmi ò ń ṣe onítàsọ́wọ́fù, kò sí tèmi ṣe, mùsùlùmí ni mí, àmọ́ máa pọ̀ lọ́rùn mi dáadáa. Ohun tèmi ó sọ ààyè yẹn, mọ́kàzì yẹn, torí mo ráwọn kan mọ̀jìnnúnú kinní kan gbogbo ìgbà òdìrú làwọn máa ń bú, àti bàbá kan àgbàlagbà báyìí, ní bàbá tó yẹ kí wọ́n ti máa béèrè ìdájọ́ lọ́wọ́ wọn, tó sì wọ́n á fojú alẹ́ tí wọ́n fi ń ṣe gbogbo èyí tí wọ́n ṣe. Ọmọ ìyá wa SMB, wàláhì mo rí àfa náà, ìfarabalẹ̀ wà lára àfa náà, àgbóyé ó wà lára àfa náà ju àwọn bàbá àgbàlagbà tá a tún rò pé ara wọn ló yẹ ká ti ó gbọ́ mọ̀lánà yé. Ọlọ́run máa ń ṣe dáadáa fún SMB. Àwọn tí wọ́n bá dàbẹ́ nínú àwọn Tìjàníyà, àwọn wọ̀nyí ni ṣàkúṣàkùn pé ẹ̀yin Tìjàníyà ẹ dìde, wọ́n ní àbálẹ́kẹ́líbù, wọ́n ní kinní kan. Ta ló ń ṣé Mùdírù ló sọ̀rọ̀? So ẹ ti rí i pé eléyìí eré ibú kọ́ wà nù rẹ̀, ẹ ti ń bọ̀ láti dáadáa, ó ti ń bọ̀ àyè yẹn ń ṣe dìfáwọn fún tasọ́wọ́fù. Tẹ́ ẹ bá ń wo bí ọ̀sẹ̀ 2 ń sìn tí Mùdírù ń sọ̀rọ̀ nípa tasọ́wọ́fù, ẹ rí i wípé kì í ṣe nítorí bóyá wọ́n fẹ́ wó Súfì àbí ẹ rí i pé wọ́n ṣe dìfáwọn fún àyè yẹn ni, tó sì ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́, wọ́n ń kọ́ ayé lẹ́kọ̀ọ́ láti jẹ́ ó yé wọn bí tasọ́wọ́fù ṣe, bí àwọn mutasawwifun bí wọ́n ti rí àti bí tasọ́wọ́fù ṣe rí àti gbogbo àwọn algazu wọn láwọn ohun táwọn èèyàn sì gbọ́ tí wọ́n gbé sáàyè tí wọ́n àwọn Imam Junaid gbé sí gbogbo ẹni bàbá ńlá ìyá àwọn èèyàn gbà bó ti rí ni, bó ti rí ni, bó ti rí ni. Ẹ ò lè wá jẹ́ kọ́ ọmọ kan tẹ́nìkan òbí wọ́n á máa gbé yín kọlu àyè yẹn. Ọ̀rọ̀ mi ò ní ju báyìí lọ. Ẹ gbọ́, ọ̀rọ̀ mi ò ní ṣe kíni, ọ̀rọ̀ mi ò ní ju bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, ẹ dákun, ẹ bá wa kìlọ̀ fún gbogbo àwọn ọmọ wọ̀nyí. Gbogbo ohun tí ó bí tí ó padà di wípé lágbájá àti lágbájá ni, ilé kí ó báyìí àti ilé kí ó báyìí ni, àfẹ́ àfẹ́. Gbogbo àwọn tó bá sì rí fídíò yìí, ẹ jẹ́lẹ́rìí tí nǹkan yóò bá dúró, tí wọ́n bá rí ọwọ́ àwọn wàyí bọ̀lẹ̀, ẹ jẹ́lẹ́rìí o. Èèyàn lè máa bú àfa wa láti ọdún yìí. Àwọn kan ní ẹ síbẹ̀ gbà tí Jackman sọ báyìí ni, ẹ síbẹ̀ gbà tí ẹsà lónàkà sọ báyìí ni, ẹ ṣe kinní kan. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yìí, kò sáwọn máa dàbí tí wọ́n ń sọ̀rọ̀ ni. Ọmọ kọ̀ǹpó yìí ṣé kò sọ̀rọ̀ lásìkò náà ni? Mo mọ àwọn àfa tó tẹ̀ já àwọn àgbààgbà nínú àdàbí tí wọ́n ń sọ̀rọ̀ nígbà náà. Mo ò fẹ́ dárúkọ ohun tọ́lọ́run ti pa náà ni. Àfa Yẹ̀sà lónàkà sì ti jáde, àfa Jackman ti jáde, gbogbo náà ló ti ṣàtúnṣe náà. Mo mọ àìmọye wáàsí, àìmọye wáàsí táfà Jackman tí wọ́n jáde, tí wọ́n sọ̀rọ̀ bàbá Sheikh Tajul Adabi rahimahullah, tí wọ́n sọ̀rọ̀ bàbá Sheikh Kamel rahimahullah, tí wọ́n sì sọ̀rọ̀ wọn dáadáa. Ẹ sì gbé fídíò yìí jáde, ó sì jẹ́ fídíò tọ́lọ́run ti bomi pa, òun lẹ́ ń gbé jáde. Dẹ́ẹ̀dẹ́ o, dẹ́ẹ̀dẹ́ o, dẹ́ẹ̀dẹ́ o. Bàbá Sheikh Adam Abdullahi Ilori, ọlọ́mọ àṣàlékún kẹwọn, àṣàlékún àforíjì àtàwọn òbí wọn, àtàwọn àfa wọn, àtàwọn ọmọ kéwòrè tí wọ́n ti sílé tọ́lọ́run lọ. Ọlọ́run bá wa ṣàlékún àforíjì rẹ̀, bá wa ṣàlékún kẹrẹ tí ò ní já nígbà kan. Lọ́la nàbà Muhammad sallallahu alayhi wa sallam. Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Mawlana Mudir al-Markaz hafizahullah wa ra'ah. Surat Quraysh. Bismillahir rahmanir rahim. لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.